الحمد لله، ثم الصلاة والسلام الأتمان الأكملان على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، قال المصنف رحمه الله تعالى في كتابه بلوغ المرام من أدلة الأحكام. وعنه قال: كان قرام لعائشة سترت به جانب بيتها، فقال لها النبي صلى الله عليه وسلم: أميطي عنا قرامك هذا، فإنه لا تزال تصاويره تعرف لي في صلاتي.
صلى الله عليه وسلم،
رواه البخاري.
بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته ومن والاه إلى يوم الدين. أما بعد، إنه tí náà masẹ́ tó lọ papọ̀ mọ́ hadith wa yìí, hadith Anas yìí, wọn mas'ala àwọn ìtẹ́ àbáwọn bíi rug tí wọ́n ya nǹkan abẹ̀mí sí, ǹjẹ́ ó tọ́ kéèyàn ó lò àbí ó tọ́ kéèyàn ó lò? Sọ́tọ́ kéèyàn ó lò àwọn bíi ìtẹ́ àtàwọn bíi rug àtàwọn rug àti àwọn carpet tá a máa ń tẹ́lẹ̀ lẹ̀, sọ́tọ́ kéèyàn tán ya nǹkan abẹ̀mí sí? Nǹkan abẹ̀mí ẹ jẹ́ èèyàn ni ọbọ̀ jẹ́ ẹranko ni o, sọ́tọ́ kéèyàn ó lò àbí ọ̀tọ̀? Àbí pílò àbí pílò kèsì tó yẹ pé wọ́n ya nǹkan abẹ̀mí sí, sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ẹ̀yà ni aṣọ tí wọ́n fi nǹkan abẹ̀mí tí wọ́n ya nǹkan abẹ̀mí sí, sọ́tọ̀ kí wọ́n ṣe pílò kèsì àbí ọ̀tọ̀? Òun ní máa sọ̀rọ̀ ní bí masala ìsọ́nà méjì. Ọ̀rọ̀ àkọ́kọ́, ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ pé ó tọ́ kéèyàn lo gbogbo nǹkan tí ó bá jẹ́ pé wọ́n ya nǹkan abẹ̀mí sí, tó bá jẹ́ pé nǹkan yẹn wọ́n ń tẹ́ lẹ́lẹ̀ ni, wọ́n ń tẹ́ lẹ́lẹ̀ tẹ́ kéèyàn ń tẹ́ máa lẹ̀ àbí yẹn ń fi ń rọrí bíi pílò, bíi pílò tí wọ́n ya pílò kèsì tí wọ́n ya nǹkan abẹ̀mí sí, àbí bíi rọ́ọ̀gì, bíi kẹ́pẹ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, wọ́n ló tọ́. Ọ̀rọ̀ yìí ni ọ̀gọ̀rọ̀ ní ìmọ̀ sọ nínú àwọn sálàf, nínú wọn ní àwọn àyìnbá mẹ́rẹ̀ẹ̀rin, àwọn àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin, alimam Abu Hanifa, alimam Malik, alimam Shafi'i, alimam Ahmed. Ọdún wọn náà lọ sí àwọn mẹ́rin náà lọ síbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sálàfù sọ pé irú nǹkan báwọn tọ́kìn yóò lò gbogbo tí wọ́n bá yí nǹkan abẹ̀mí sí sọ́dọ̀ pé ká tí à ń tẹ́lẹ̀ lẹ̀ ní bíi rọ́ọ̀gì, kẹfẹ́ẹ̀t, àbí tó bá jọ méjì náà, àbí bíi pílókè tẹ́pẹ́ à ń fi ń rọrí, wọ́n ní kò sí tó bá níbẹ̀. Ọ̀rọ̀ kejì, àwọn ní kò tọ́, díẹ̀ náà àwọn ní màsá pé kò tọ́, wọ́n ní kò tọ́ kí wọ́n lo gbogbo nǹkan tí wọ́n fi nǹkan abẹ tí wọ́n bá ya nǹkan abẹ mi sí. Kọ́dà bẹ́ẹ̀ kí wọ́n tẹ̀ kàn lélẹ̀, ọjọ́ rọ́ọ̀gì ní ọjọ́ kẹ́pẹ́tì ní àbí tó bá ní ìdájọ́ àbí tó bá tún jọ méjèèjì, àbí ọjọ́ pílókè tẹ́pẹ́ àfi ń rọrí, wọ́n ní kò tọ́ rárá rárá, ẹni tí wọ́n bá ti nǹkan abẹ mi sí kò tọ́ rárá kí wọ́n tiẹ̀ lọ rárá. Ṣé kí wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ ní àbí tí wọ́n fi rọrí ni kò tọ́. Díẹ̀ náà wọ́n ní máa sọ léyìí. Ẹ̀rí àwọn ẹni àkọ́kọ́ nínú ẹ̀rí wọn tí wọ́n fi ṣẹ̀rí àkọ́kọ́ ní ẹnu àwọn ẹ̀rí wọn, àwọn náà ní ẹ̀rí wọn náà Aisha radiyallahu anha. Wọ́n sọ pé kanat li sahwatun, wọ́n ní àwọn ní kọ́tìn kan sóyè, àwọn ní kọ́tìn kan, kana li thawbun fi tasawir qad satartu سهوة لي جنب البيت، فكان رسول الله صلى الله عليه وسلم يصلي إليه، فقال يا عائشة، فكان النبي صلى الله عليه وسلم يصلي إليه، يعني النبي وصفه صلى الله عليه وسلم أبي فلما رآه هتكه وتلون وجهه. Bá nàbì sè rí àwọn fi kọ́tìn tó ní fọ́tò ìyẹn túmọ̀ sí pé fọ́tò àbẹ̀mí ni àwọn fi bo sáwà sáwà bíi tí wọ́n ṣe ṣébi igi àti lábàtẹ́ kan lè fi bí kọ́tìn tàbí àwọn lè fi nǹkan tí ìyá lè fi kankan kọ́. So nílẹ̀ èdè lábáwá wọ́n sì ń lò fún ilé kékeré, bákan náà ń lò fún ilé kékeré tó dàbí àbí khizana sọ̀bìrà, bẹ́ẹ̀ náà sì ń lò fún bí igi tó yẹ pé bíi mẹ́rin báyìí, yàní arba'at awadin aw thalatha yu'arad ba'daha ala ba'd. So ọ̀nà náà ní àwọn fi irú kọ́tìnì yẹn, àwọn fi irú kọ́tìnì yẹn àwọn fi kọ́ irú bẹ́ẹ̀, àwọn fi kọ́ bẹ́ẹ̀. Bánabi ṣe rí báyìí lọ́nà bí yí padà níbi bá ya sallallahu alaihi wasallam. Wa qala ya Aisha in ashadda an-nasi 'adhaban 'inda Allah yawm al-qiyamah alladhina yudahuna bi khalqillah, alladhina yudahuna bi khalqillah, alladhina yudahuna bi khalqillah. Wọn náà nàbì sọ fún pé ìrẹ́ Aisha, àwọn ẹni tí wọ́n mú náà tí wọ́n máa jìyà jù lọ́dọ̀ Ọlọ́run Ọba, tí àwọn pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba lọ́jọ́ kìyàmà, òun náà ni àwọn ẹni tí wọ́n ṣe nǹkan èrè tí wọ́n ya fọ́tò nǹkan abẹ̀mí tí wọ́n fi ń jọ ẹ̀dá Ọlọ́run Ọba. Wọ́n ní faqata'na, bá a ṣe rún bá a ṣe já òde ẹnu, faja'alnahu wisadatayn muntabadatayn, ọ̀nà àbá sọ di pílò muntabadatayn tí yẹn á jùlẹ̀ báyìí, tí yẹn kó ti kó nǹkan fi kọ́ tá a jùlẹ̀ kẹ́mẹ́ wá jùlẹ̀ tá a jù sẹ́jẹ̀ kan ní àwọn tẹ̀lé muntabada wọ́n jùlẹ̀ jù sẹ́jẹ̀ àbẹ́yìn ní àbẹ́ni wíyà. Níbi riwaya mi wọ́n ní faqala nabiyyu sallallahu alaihi wasallam yaltafiqu alayhima, ó ní ànábì sallallahu alaihi wasallam máa ń dọ́wọ́lé, yàrá máa fi ń rọrí, máa ń rọ̀dọ̀kúlẹ̀ lórí àwọn méjì, máa rọ̀dọ̀kúlẹ̀ lórí kílò méjì lẹ́yìn ìgbà táwọn ti rún, táwọn ti jáfọ́tò, táwọn ti rún ẹ̀yà, táwọn ti yá, táwọn ti sọ di pílò sótìyé. Ìyẹn ni pé ànábì sallallahu alaihi wasallam wọ́n máa ń rọ̀dọ̀kúlẹ̀ lórí. Wájú lè ṣe dáa bí wájú ṣe ṣáà níbi hadith yìí ni pé ẹ̀rí pa ànábì jẹ́ ká máa tó sallallahu alaihi wasallam bó ṣe wà tẹ́lẹ̀, ó bí ànábì nù gbàtí ọ̀yà fọ́tò àbẹ̀mí sí tí wọ́n fi kọ́, wọ́n fi ṣe bí kọ́tìn láti pé wọ́n tún tùmọ̀ pé wọ́n ń panlé, wọ́n ń gbé kan tóbi, wọ́n fún lọ́wọ́ sódà. Ànábì fi ya ànábì bàtà ànábì ṣe bẹ́ẹ̀ tó sọ pé ìyá tí wọ́n ṣe bẹ́ẹ̀ irú ìyá tí wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run bá ní sallallahu alaihi wasallam. Sanabi sọ bẹ́ẹ̀ tán, wọ́n láwọn àwọn dá odò, àwọn sọ di pílò. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ di pílò, ànábì sọ kí wọ́n gbé kóònù lé. Kí ni ànábì ń ṣe? Ń rọ̀dọ̀ kúlẹ̀ lórí ní tí wọ́n dọ̀kúlẹ̀ lórí sí wọ́n pọ́n sí àpọ́nlé bẹ́ẹ̀ bí àbí ọ̀sàpọ̀lẹ́ bẹ́ẹ̀ ẹ kò sàpọ̀lẹ́ bẹ́ẹ̀. So bí ìgbà tó pé ìlò tí wọ́n lò ìlò pé kò jẹ́ kankan bèèlè pé àwọn yóò máa fún ní yóò máa di pé àbí yóò máa wá sẹ́yìn pé àbí wọ́n ń gbé tóbi rárá. So tiẹ̀ so látara bẹ́ẹ̀ túmọ̀ sí pé kí n ó ní ẹ lóògùn kan tí wọ́n bá ya fọ́tò àbẹ̀mí lórí, tí wọ́n bá lò ìyẹpẹrẹ pé kí wọ́n máa tẹ̀ nǹkan mọ́lẹ̀ ni àbí àwọn ọlọ́dọ̀kúlẹ̀ nǹkan lórí sóyé, kò sí tó bá níbẹ̀ sọ nínú nǹkan tí ó tọ́ ni. Ẹ̀rí kejì, hadith Abi Hurairah radiyallahu anhu. Wọn náà níbi sọ pé sallallahu alaihi wasallam ja'ani Jibril al-layla faqala li lam yamna'ni an adkhula alayka fil bayt alladhi anta fihi illa an kana huna an kana fil bayti timthalu rajulin. Wọ́n ní wọn lákòókò Jibril wá bá wọn lálẹ́.
Wọ́n sọ fún pé ìrà nàbì láti Jibril alayhi salam pé ìrà nàbì sallallahu alaihi wasallam ní tí ò jẹ́ kó wọn wọlé tí ó wà ní fọ́tò kàtọ́ wà ń bẹ̀, fọ́tò èrè, fọ́tò èèyàn tó wà ń bẹ̀, ní tí ò jẹ́ kó wọn wọlé tó wà. Wọ́n ní famarra bi ra'si at-timthal fayaqta'u fayasira kahiyati ash-shajara. Kọ́tọ́ dẹ́ wọ́n ní wà sitrun àti bákan náà kọ́tìmù kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó yẹ pé fọ́tò bẹ́ẹ̀, fọ́tò àbẹ̀yẹn, fọ́tò àbẹ̀mí bẹ́ẹ̀. Sọyẹ wọ́n ní famọ́rọ̀ náà malak Jibril sọ pé fún anabi pé sallallahu alaihi wasallam famọ́rọ̀ bitimsali براس التمثال فيقطع فيصير كهيئة الشجرة، فيصير كهيئة الشجرة، وأمر بستر فيقطع فيجعل وسائده، فيجعل وسادتين في الطعام، فيجعل وسادتين في الطعام. إلى آخر حديث. حديث وأنا صحيح مسلم رحمه الله وسنن سنن أبي داود. Ṣùgbọ́n ibi tó dẹnu sọ́yìn Muslim pé anabi malak Jibril sọ fún pé ọgbà tó wá bá wọn lánàá, ó sì kò sí, ó wá bá wọn lálẹ́, òun ò sí, ó sọ fún pé tí ó ti kàn wọlé ní ibi ilé tó wọn lẹ́yìn tó kàn wọlé tí òun ibi ilé tó wọn wà òun ní pé fọ́tò bẹ́ẹ̀ ibi tó dé ibi sọ́yìn Muslim náà ló famọ́rọ̀ bí rásì tìmsáálì fàyọ́kítọ́ ìlà àkẹ́sọ̀ títí débi tí ó dé kò sínú sọ́yìn Muslim, ọwọ́ àmì sunan Abi Dawud àti sunan al-Imam Tirmidhi. So al-Imam Tirmidhi rahimahullah wọ́n yìí sọ pé hadith yẹn bàtà dáa tán ní hada hadithun sahihun. So hadith wọn ní ọ̀dà ọ̀sùn àlàáfíà. Bákan náà al-Imam Sheikh Ahmad Shakir rahimahullah rahimahullah jami' àwọn náà sọ pé hadith yìí lára náà àwọn hasan ẹ̀ so wọ́n sọ pé hadith yìí lálàáfíà, wọ́n sọ pé ó lálàáfíà. Látara bẹ́ẹ̀ ẹ̀rí pé Malak Jibril aláṣẹ pé ọ̀yá gé orí fọ́tò èrè wò sóyè kó ra gé orí ẹ̀, fọ́tò àbẹ́mi kó ra gé orí ẹ̀. Tó bá gé orí ẹ̀ yóò dà gẹ́gẹ́ bí igi, ìyẹn ni kó ti kó ní nǹkan àbẹ̀mí nù. Kó wá lọ síbi kọ́tìn yẹn kọ́ ìyá ẹ̀yà níbi kan ìyá tí wọ́n bá ti yá sọ̀rọ̀ sọ̀rọ̀ kí wọ́n ṣe ní pílò méjì, kí wọ́n ṣe pílò méjì pàtó tọ́ a ní tí wọ́n lè máa gún lọ gún bọ̀. Yàtọ̀ níbi àlẹ́ lè tẹ̀ ẹ́ lè tẹ́ pílò gan malẹ̀ yẹn lè sọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe fi rọ̀jọ̀ kú yẹn lè gbé ilé sótìyé ẹ̀hẹ́. So ẹ́ rí i pé málàkì bí sọ pé tó bá ti ṣe bẹ́ẹ̀ o, ó ti di nǹkan tó yẹ pé wọ́n ń yẹpẹrẹ, tí èsì kan tó yẹ pé wọ́n ń pálé má, tí èsì kan ń gbé tóbi. So tó bá ti rí bẹ́ẹ̀ o, báyà láì kí wọ́n lò, báyà láì kí wọ́n ṣe kí wọ́n lò. So ẹ̀rí kejì nìyẹn. Ẹ̀rí kẹta, hadith náà Aisha bákan náà, wọ́n ní anabi sallallahu alaihi wasallam wọ́n travel, àti wọ́n travel ẹ wà ní sọ̀hìhẹ́yìn, hadith àkọ́tún náà Aisha náà wà ní sọ̀hìhẹ́yìn pé ìgbà tí wọ́n travel àwọn sì ti wàkánà lè wà alákùtù darnọ́kàn, àwọn ti fi kọ́tì nìkan ọdún kọ́tọ̀ kan yẹn gánà torí rìwáyà kan, rìwáyà méjì lọ́wọ́ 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 ń bẹ̀. So rìwáyà kan wọ́n sọ pé bàtà níbi travel tí wọ́n dé tán àwọn ti fi kọ́tìn kakọ́lé tó jẹ́ pé fọ́tò ń bẹ́ẹ̀. Bàtà níbi dé àníbi sọ pé àkèrè àní gbé fọ́tò yìí kó, gbé kọ́tìn fọ́tò yìí bẹ́ẹ̀ tí fọ́tò àbẹ̀mí bẹ́ẹ̀ gbé kó. Wọ́n ní fa àkàtúntò wọ́n ní máa fi gbé kó nù sóyè fàjànà wọ́sà ìdá àwọn bá sọ ní pílò tí nǹkan tí wọ́n lè máa tẹ̀málẹ̀ tí wọ́n lè máa rọ̀dọ̀ kúlé lórí. Ó ti di kó nìkan tí ó ní ìlú tó ní yìí àbí tí wọ́n lè máa gbé tóbi àti máa pálí. So níbi ìrẹ̀wá mi ó ní ọ̀kadà aláàtò darnokan darnokan bí dornokan. So tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni cotton tó níbi ẹ̀ṣọ́ sóyè wọ́n máa ń pè bẹ́ẹ̀. Jámù rẹ̀ ní daranic daranic.
Wọ́n sì pé wọ́n sì sọ pé dynamic èyí tí wọ́n sọ ní ọ̀nà èyí tí wọ́n sọ di main. So wọ́n ní ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ lè bá ànábì ṣe já ló ṣe já nìyẹn. So ó ní ìbìrì wà ní ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ bó ṣe dé, ó ní sọ ọba sọ fún pápá lásìkò ìnùtì ẹ̀hìn yọ kó ó ní fanazàtù bí wọ́n ṣe yọ nù wọ́n bí wọ́n ṣe yọ nù. Sọ̀rọ̀ tó dá àwọn àkàdé yìí ń dá lórí pé ojú nǹkan tí fọ́tò àbẹ̀mí bá ń bẹ́ ń bẹ́ tí wọ́n bá ti sọ́ dìkan tí wọ́n lè máa tẹ̀ mọ́lẹ̀ sóye àbí ibi tó bá wà àbí wọ́n tẹ̀ yìí àbí bí wọ́n ṣe ṣe nǹkan yẹn. So ìkàtẹ́ pé yẹn lè máa lọ síbi tí wọ́n ti máa bọ̀ tí wọ́n máa tẹ̀ mọ́ yẹn máa tẹ̀ lọ yẹn máa tẹ̀ bọ̀ ni. So àbí wọ́n máa dàgbà kúlẹ̀ lórí pé irú fọ́tò àbẹ̀mí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn. Àwọn àdìsí tó ní kí wọ́n máa ní fọ́tò bẹ́ẹ̀ kò dálé lórí sóye. So bákan náà irú nǹkan tí wọ́n ya fọ́tò àbẹ̀mí sùn ní nǹkan tí wọ́n pé èèyàn tẹ̀lé tẹ̀ bọ̀ àbí àwọn ọ̀dọ̀ kúlẹ̀ lórí, so ó tọ́ kí hàn mí nílé. Ó ti jáde kó nu àwọn ẹ̀rí tó sọ pé kí wọ́n máa ní kankan tí fọ́tò àbẹ̀mí bẹ́ẹ̀ níbẹ̀. Ẹ̀rí kẹrin ó ní ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sálàbù sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn sálàbù sọ. So Al-Imam Abdul Barr rahimahullah wọ́n sọ ọ́nà àwọn àṣàrò sálàf nínú at-Tamhid àti al-Istidhkar. At-Tamhid, al-Istidhkar kanu tíra ìkọ̀kanu méjì sharh Muwatta Imam Malik ẹnìkan ló ṣe al-Imam Hafiz Maghrib ibn Abdul Barr. Bẹ́ẹ̀ náà sọ al-Imam Ibn Hajar rahimahullah bí Fath al-Bari. So àwọn náà àwọn sọ àwọn àfàtà wọlé bẹ̀rẹ̀ àwọn sálàfù ni pé tí wọ́n fi mọ̀ pé kéèyàn ní ìka tí wọ́n fọ́tò àbẹ̀mí mẹ́mbẹ́ tó jẹ́ pé èyí wọ́n ń lò fún lílò pé kí wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ àbí kí wọ́n máa tẹ̀ kọjá àbí kí wọ́n máa lò nílò pé tí wọ́n fi kọ́ tọ́kàn àbí tí wọ́n dé lọ́dọ̀ kúlẹ̀ lórí ni àbí wọ́n tẹ̀ mọ́lẹ̀ kọjá ni bí rọ́ọ̀gì ni bí kípẹ́tì ni o àbí erékèyí tẹ́ta kan tí wọ́n kàtẹ́ tí wọ́n jókòó lé lórí sóyè tí kàmẹ́ mẹ́rin lẹ́rẹ́ kò sí tó bá níbẹ̀. Nínú rẹ̀ ni ọ̀rọ̀ tí Ikrima sọ. Ikrima sọ gẹ́gẹ́ bí àbẹ̀mọ́ bá sọ wípé wọ́n ní ká ní àwọn sálàf ìyẹn tó ṣíwájú sóyè. So wọn ò rí kánú yarawna التصاوير التي في البسط والوسائد هو أضل لها. So هي أضل لها. Wọ́n ní àwọn sálàf tó ṣíwájú ẹni àwọn sàhábà lómìnì torí pé Ikrima náà àwọn amakẹ́ Ibn Abbas ni. Ó ní àwọn sálàf ní túmọ̀ sí àwọn sàhábà wọn ò rí láì fi pé àwọn máa rí pé àwọn fọ́tò àbẹ̀mí tí wọ́n bá yà sí àwọn bíi àlùbọ́sọ̀, àwọn ìtẹ́ jámọ̀ bísàp, àwọn ìtẹ́ àti àwọn pílò tí wọ́n lè máa fi rọrí sóyè tí wọ́n lè máa lọ̀dọ̀kúlẹ̀ lórí. Tí wọ́n kà kún ni pé wọ́n kà pé ìlò tí wọ́n lò nǹkan yẹn wọ́n lò pé kò sápàlẹ́ ń bẹ̀, kì í ṣe lò pé ìkà tó níyì tí wọ́n máa gbé kọ́. Tẹ̀pẹ́ tí wọ́n bá ń gbé kọ́, tí ń gbé kọ́, tí ń rí, tí ń gbé sókè, tí ń ṣe kí ń sò ìka tí wọ́n ń gbé tóbi nìyẹn. Nítorí pé wọ́n ń gbé tóbi nítorí pé ó ní ìlẹ́mìí yẹn. So ṣùgbọ́n ó gba àwọn eke ìfọ́tò àbẹ̀mí tó bá ti wà níbi tí wọ́n pé àwọn bóṣù àwọn ìtẹ́ tí wọ́n tẹ́ mọ́ tí wọ́n tẹ́ tí wọ́n jókòó lórí àbí tí wọ́n tẹ̀ máa dàbí rọ́ọ̀gì bẹ̀bẹ̀ àti pílò tí wọ́n rọ̀dọ̀ kúlẹ̀ lórí, wọ́n ní wọ́n rí pé nǹkan tó yẹ pé èèyàn ló ń lò pé ìyẹpẹrẹ ni. So kò sí tó bá níbẹ̀ ni. Wọ́n tún sọ bákan náà, wọ́n tún sọ ekiri máa tún sọ bákan náà gẹ́gẹ́ bí sẹ́pẹ̀ ní sọ pé fọ́dà àwọn sábà kan tó ṣíwájú. So wọ́n máa kọ́ gbogbo kánú yakrahuna máa nùsùlùmí náà tasawiri so yẹ nọ́sùbà gbogbo nǹkan tí gbogbo àwọn fọ́tò tí wọ́n bá di kọ́ ọ wà lára kọ́tìnì àbí ọ̀rọ̀ nǹkan tí wọ́n kọ́ báyìí pé yakrahuna dhalik, wọ́n kórè rẹ̀, wọ́n láìkẹ́ wọ́n pé haram ní sọ torí pé haram ní sọ.
Gẹ́gẹ́ bí àwọn ètò síwájú. Wàlá àṣọ̀gbọ́n ọgbọ̀n kan tí ọba yìí kan bá ti tẹ́ kalẹ̀ tí wọ́n bá ti tẹ́lẹ̀ nínú àwọn tó yẹ kó jẹ́ bí ìtẹ́ àbí rọ́ọ̀gì àbí kìíní so tí kàbẹ̀mí bá mẹ́bẹ́ wọ́n ní so wọn ò rí láì fi ń bẹ̀, wọn ò rí láì fi ń bẹ̀ so yìí. Urwa bin Abdullah bin Zubair nínú àwọn tàbí ń tẹ́ pé wọ́n sì jẹ́ náà fúkọ́ sábà nínú ìlú Medina, àwọn ọ̀dọ́ onímọ̀ tí wọ́n máa pa fòrò àìsàn méje ní Medina Urwa. So wọ́n jẹ́ Urwa bin Zubair bin Abdullah bin Zubair, òun kú ní 94. So sípàtà náà fàkì so dẹ́bi tẹ́gbàmẹ́ wọ́n ní òun tẹ̀ ní àwọn ọ̀làwọn pílò tó yẹ kí wọ́n ya fọ́tò èèyàn sí àti fọ́tò ẹ̀yẹ tó yẹ pé náà ni wọ́n lọ́dọ̀ kúlé lórí. Ṣe àpẹ tó ṣe ń túmọ̀ sí pé gbogbo tó wá ti rí bẹ́ẹ̀ kò sí láti pé kéèyàn ó lò, torí pé lò tó yẹn ń lò èlò ìyẹpẹ ni, kì í ṣe pé èlò àpọ́nlé sótìyé ẹ̀hẹ́n. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn àsáàbù tí Ibn Abbas rahimahullah tí wọ́n sọ sínú tawhid wọn sọ Ibn Fath Bari so yé wọn náà kọ́ bá ṣe àlékún tẹ fún kọ́ bá tẹ odò wọn, so kọ́ bá dùn wọn, kọ́ bá ṣẹ̀ṣọ̀ dùn wọn ní ọmọ àtòkùn náà so gbà náà. Ẹ̀rí karùn-ún so mìíràn máa kó làbí ẹ̀rí tó yẹ pé ìdẹ́lò lákìlì nù gbóńtà bá ti di pé wọ́n ń lò pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń jókòó lé lórí. Wọ́n dábàá ti di pé wọ́n ń lò pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, èyí kò gbọ́n kátó bá ní fọ́tò àbẹ̀mí o, wọ́n jẹ́ tìyẹn ní kéde tìyẹn ní o. Yàrá ti pé wọ́n ń lò pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ń jókòó lé lórí, wọ́n ń lọ dọ̀kú lé lórí, wọ́n ń sùn lé lórí, kò sí àpẹẹlẹ fún un. Wọn ò lólò tàpálẹ, wọn ò lólò kí wọ́n fi ń gbé tóbi o. Ìdí tí wọ́n fi ní ká máa ní fọ́tò ńlẹ̀ ó ti wá kó nbì kaba wọn. Ìdí ni pé ìdí tí wọ́n ní kí wọ́n máa ní fọ́tò ni pé wọ́n ń gbé tóbi, wọ́n ń nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n ń ṣe gbèsò, wọ́n ń gbé tóbi, ó sún àwọn ẹlòmíì jẹ pé wọ́n fi ń sìn. Ọgbà àwọn àdúrà àwọn ìdí tí wọ́n fi ní ká máa ní fọ́tò ńlẹ̀, ká máa ya fọ́tò, ká máa ní fọ́tò àbẹ̀mí. Ó ti kó òbí ogun nǹkan tí ó bá jẹ́ pé wọ́n ti ń lò bẹ́ẹ̀, tí wọ́n ń lò pé wọ́n ń tẹ̀ máa lẹ̀ o, wọ́n ń sùn lé lórí, wọ́n ń sùn lọ́dọ̀kú, so tí wọ́n ń jókòó lé lórí. Nígbà tí ó bá ti wá sí àwọn díyìn bẹ́ẹ̀ mọ́, ń túmọ̀ sí pé ọtọ́kìn olóró nǹkan tó bá rí bẹ́ẹ̀ nù. Torí pé ní idha intafat al-illa intafa al-ma'lul. Ìdí tí wọ́n fi ní kí wọ́n má ṣe nǹkan, àbí tí ike ìdí tí wọ́n bá sọ pé ìdájọ́ wá tí ìdájọ́ kan wá ń bẹ̀ ní ṣẹ̀ríà, tí wọ́n bá ti rí di wọn mọ́, so ìdájọ́ tó wá ń bẹ̀ náà ṣe kí ni náà, so òun náà ní síbẹ̀ mọ́. Ara tí wọ́n fi ní káwọn máa ní fọ́tò abẹ̀mí, òun náà ní ìmáa gbé tóbi, ìmáa nífẹ̀ẹ́, ìmáa sọ ìpánlé. Àwọn àdíyọ̀ wá sí gbogbo nǹkan tí wọ́n pé wọ́n ń lò pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n fi ń sùn, wọ́n ń jókòó lé lórí. So ń túmọ̀ sí pé ní tí wọ́n fi ní ká máa ní fọ́tò ńlé wọn, gbà tí ò ti síbẹ̀ máa ń túmọ̀ sí pé alẹ́ ní gbogbo káwá ti rí bẹ́ẹ̀ tí wọ́n fọ́tò abẹ̀mí alẹ́ ní lé nìyẹn. Àwọn ẹnì kejì ẹ̀rí tí wọ́n náà ní ẹ̀rí hadith náà Aisha radiyallahu anha àti tàwọn ẹ̀dà kọ́kọ́ tí wọ́n fi sẹ̀rí táwọn ẹ̀dà kọ́kọ́ fi sẹ̀rí bẹ́ẹ̀ ni hadith kẹta wọn tí ó jẹ́ hadith náà Aisha náà àti lórí sísè rìwáyà tó gbà wá. So torí àwọn onírìwáyà tó pọ̀ hadith yẹn, hadith onírìwáyà tó pọ̀ kan ní sọ ìṣẹ́ náà tinú tí èsì sọ ìṣẹ́ yìí nínú ẹni tó jẹ́ máa ọ̀pọ̀lọpọ̀ tó kún bẹ́ẹ̀, òun náà ni alimam Khattabi níbi tí wọ́n ti ń pè ní Sharh Ma'ani al-Athar. Alimam Khattabi Sharh Ma'ani al-Athar. Àwọn àdéhùn tó bá kó wá báyìí, àwọn túrùkù ẹ̀ ó dàkọ̀ àwọn túrùkù tó dà wá sóyè tí ó sọ síbi tíra yẹn, ó wà di mẹ́ta ni. So ní tíra yẹn, so tíra yẹn dàgbà, ó sọ pọ̀lọpọ̀ túrùkù àdéhùn yẹn. So àwọn ẹ̀rí ọ̀nà ni àwọn àdéhùn yẹn àwọn fi ṣẹ̀rí. Àwọn aláàbí ṣẹ̀rí ni wípé fọ́tò ẹ̀ kọ́tìn tó ní fọ́tò abẹ̀mí tí nàná Aisha fi ṣe ẹ̀ṣọ́ sílé bàtà níbi travel ni o, àbí bàtà pé kò travel ni o, sórí tánàbí tó fi yà tó tójú rẹ̀ yí padà tó fi fa ya.
Wọ́n ń dá lórí pé èèyàn gbọ́dọ̀ ní fọ́tò àbẹ̀mí kan tí ó fọ́tò àbẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá ni. Ó jẹ́ nǹkan tí wọ́n fi kọ́ ni o, wọ́n pọ́nlé ni o, wọ́n gbé tóbi ni o, àbí wọ́n fi kọ́, àbí wọ́n fi kọ́, àbí kọ́ jẹ́ nǹkan tí pé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, àbí wọ́n ń jòkó lórí, àbí wọ́n lọ́dọ̀kọ́ lórí, wọ́n ní kò sí àtọ̀ ńbẹ̀. So ẹ̀rí wọn náà nìyẹn. So wọ́n dá lórí ẹ̀rí tí wọ́n ń pé ó yàtọ̀ síra wọn. Lọ́dọọdọ́ wọn lọ́dọ̀ náà máa pe odò tí wọ́n fi ń kọ́, tí wọ́n fi ń kọ́, tí wọ́n gbé tóbi sọ, tí wọ́n fi ń kọ́, ó ní iyì kan lẹ́nu àwọn tí wọ́n fi kàn yẹn kọ́. Ó sì tóbi lẹ́mìí wọn lọ́jọ́ kí wọ́n fi orúkọ báwọn ṣe kọ́tíìn, àbí kí wọ́n fi kọ́lé, àbí kí wọ́n hàǹgì síbi kan. So yàtọ̀ sí kàtẹ́ pé fọ́tò àbẹ̀mí tó wà nìkan tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n jókòó tọ́ba ní ilẹ̀ lẹ́mìí wọn ni. So irú fọ́tò, irú nǹkan tí fọ́tò, irú nǹkan tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ tí fọ́tò àbẹ̀mí lẹ́mẹ̀ kọ́ wọn mọ̀ kẹ́ pé lọ́yà wọn máa tẹ̀ mọ́lẹ̀ àbí tí wọ́n máa jòkó lórí, àbí tí wọ́n máa rọ́gbọ̀kú lórí, kò sí ẹni tí ó gbà bẹ́ẹ̀. So n túmọ̀ sí pé yàtọ̀ síra wọn. So èyí wọn jẹ́ ìdáhùn fún ọ̀nà tí wọ́n fi ẹ̀rí wọn tí wọ́n fi hadith ṣe ẹ̀rí. Nínú kúrò tí tọ́dọ̀ gbajúmọ̀ ọ̀rọ̀ méjì, òun náà lọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀. Ẹ̀kíní fún ẹ̀rí wọn tó pọ̀, ẹ̀rí pé inú tá a dákọ́ ní ẹ̀rí wọn tó márùn márùn. So àtàtì tí abáfẹ́ ka ọ̀pọ̀lọpọ̀ rìwáyà tó tún wá ní hadith yẹn gan, ó jù bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí ẹni àwọn ẹni kejì, ẹ̀rí kan náà ni wọ́n ní. So ẹ̀kejì nínú àtọ́jú pé ọ̀rọ̀ wọn lọ́tẹ̀wọ̀n, ó náà ní pé ọ̀rọ̀ wọn, ẹ̀rí wọn ọ̀là kọ́ńbì ètò rọ̀ pé báyà àmọ́tẹ́bí fi ṣẹ̀rí kọ́ bá mú ni wà bí báyà àdìsí wa dọ̀ ẹ̀ fún mi. Àwọn àhàdìsí yẹn kọ́ pé sọ̀hìhẹ́n àbí kọ́wà ní ọ̀kan náà sọ̀hìhẹ́n àbí ẹ̀tí ọ̀nà sọ̀hìhẹ́n tó pé ẹnu àwọn onímọ̀ tí wọ́n jẹ́ nínú àhàdìsí tí wọ́n sọ pé ọlá láàfíà gẹ́gẹ́ bí àhàdìsí tó wà nínú Sunan al-Imam Abi Dawud àti tó wà nínú Sunan al-Imam Tirmidhi. Tani al-Imam Tirmidhi hasan ẹ̀ àwọn tó sọ pé hadith tó wà hasan sahih ni. Bákan náà al-Imam Sheikh Ahmad Shakir àwọn náà wọ́n sọ pé hadith yẹn lálàáfíà. Abá sì rí náà onímọ̀ hadith tó sọ pé hadith kan lálàáfíà, àbí tí wọ́n sọ pé hadith kan èèyàn lè fi ṣẹ̀rí níbi kan báyìí pé kẹsì tó wà dọ̀ẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rí tó gbà wá. Tẹ́lẹ̀ pé náà onímọ̀ hadith kan wà nípa ọ̀nà yẹn ní tí wọ́n lọ́jọ́ ọ̀nà yẹn ni kò sí láì di pé ká mú ẹ̀rí, ká mú ọ̀rọ̀ wọn ní ẹ̀rí, ká fi sọ pé hadith yẹn tó nǹkan tí wọ́n fi ṣẹ̀rí bákan náà. Wọ́n sọ pé náà onímọ̀ tí wọ́n mọ̀ nípa fánù yẹn. Waqbal ya إطلاق صحة السند أو حسنه إن كان مما يعتمد جاء به صاحب الطالع الشريف وصاحب الطالع الشريف. So tí ẹ bá ti rí pé àdìsí àwọn onímọ̀ ṣe àpẹẹrẹ lórí ẹ̀ ní pé àdìsí lálàáfíà àjọ lálàáfíà o. Tó bá yẹ pé àwọn onímọ̀ tí wọ́n ṣe àpẹẹrẹ wọn kálukú wọn lẹ́yìn tó lè sọ̀rọ̀ nínú fánù yẹn tí wọ́n mọ̀ tó ti pé gẹ́gẹ́ bí wọ́n tẹ̀lé rí Imam Abu Dawud so الإمام أحمد، الإمام مالك، الإمام الشافعي، so الإمام أحمد، الإمام البخاري رحمه الله bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So téèyàn bá mọ́rọ̀ ìkíni wọn tó sọ nípa hadith yẹn, ẹ̀yìn gbọ́dọ̀ tako yẹn. Sóye ìtumọ̀ ọ̀rọ̀ tí sẹ́ẹ̀rù tẹ́lá sọ bàtà tí Imam Tirmidhi rahimahullah tó ń sọ pé hadith yẹn lálàáfíà, ń tún sọ pé ọdún hadith yìí àwọn ènìyàn fi ṣẹ̀rí nǹkan pé kò sí ìtọ́ àbẹ̀yẹ fún bẹ́ẹ̀ yàtọ̀ sí ètò tẹ̀wá sọ ìhẹ́ kí ẹ̀rí ó sì kọ̀ lórí ọ̀rọ̀ kan àbí rìwáyà hadith lórí ọ̀rọ̀ tí wọ́n fi ṣẹ̀rí lórí ọ̀rọ̀ kan kó pọ̀ nínú àwọn tí wọ́n fi sọ pé ọ̀rọ̀ tí ẹ̀rí rẹ̀ pọ̀ yẹn àbí tí rìwáyà hadith yẹn pọ̀ wọ́n tẹ̀wọ̀n ju èyí tí ò rí bẹ́ẹ̀ lọ. وكثرة الدليل والرواية مرجح لدى بالدراية. Èyí wọn lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ ní ṣùgbọ́n àwọn Ahnaf àwọn òṣèlú àwọn òkè sọ bẹ́ẹ̀ wọn kà á kọ́ murajjih. So nínú asab tarjih òun náà ni pé ọ̀rọ̀ táwọn ènìyàn sọ, táwọn ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ sọ àtàwọn tó fi ṣẹ̀rí fihi jam'u bayna al-adilla, ọ̀rọ̀ wọn yẹn láti pé Ó kó àwọn ẹ̀rí, gbogbo àwọn ẹ̀rí ó kó papọ̀. Ìyẹn ni pé níbi ọ̀rọ̀ tí wọ́n sọ, aláǹfààní àti lo bẹ̀rí tó wá tó sọ̀rọ̀ dájọ́ kí wọ́n máa lo tó ní kàbẹ̀mí la fọ́tò tó ní kàbẹ̀mí tí wọ́n ya fọ́tò tí wọ́n tó fọ́tò tó àyíká tí wọ́n ya fọ́tò àbẹ̀mí sí kí wọ́n máa lò. Níbi ọ̀rọ̀ wọn ni a ti rí pé obìnrin tó wà alọ́pàá láti lo obìnrin tó wà ń bẹ̀. Ìyẹn ni pé ó dá àwọn ẹ̀rí tí ó wá tó sọ ká má lo fọ́tò àbẹ̀mí, ká má nílé, ká má lò lókùn ìgbà tí wọ́n bá jẹ́ pé nǹkan tí fọ́tò àbẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá ti gbé kọ́ àbí tí wọ́n gbé tóbi àbí tí wọ́n fi síbì kan nínú ilé. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ẹ̀rí mi tó wá débi ra àwọn àdìsá wíńsì, so ní túmọ̀ sí gbogbo ẹ̀yí tí wọ́n bá ní fọ́tò àbẹ̀mí, gbogbo kan tí wọ́n bá fọ́tò àbẹ̀mí sí tó pé à ń lò pé à ń jòkòlè lórí, à ń tẹ̀ mọ́lẹ̀, so à ń rọ̀dọ̀kọlẹ̀ lórí, so tá à ń lò pé kọjá kankan lẹ́mi wa, fọ́tò tí wọ́n yà sí kọjá kankan lẹ́mi wa, àgbẹ̀ tóbi, so gbèlè pa máa gbé abẹ́ àwọn bá ń sìn. So láti sọ pé ọ̀rọ̀ wọn lọ́tẹ̀wọ̀n ju ọ̀rọ̀ àtọ̀hún lọ. Ǹgbọ́n àwọn àtọ̀hún, àwọn ẹ̀rí tó dá lórí nìkan làwọn tó sọ pé ká má lọ fọ́tò, nítorí sí pé iná làwọn dì mú. Àwọn ẹ̀rí mi tó wá tó sọ pé ọdún kan tí wọ́n bá ti ya fọ́tò àgbẹ̀mí tó yẹ pé èèyàn lè máa lọ nǹkan lọ́nà tí àbí gbé fọ́tò kàtí fọ́tò àbẹ̀mí mẹ́wàá ní gbé tóbi, bí pé à ń tẹ̀ mọ́lẹ̀, à ń jòkó lórí, à ń lọ́dọ̀kọ́ lórí. So àwọn sì má lẹ̀ wọn ò bójú wọ rárá. Bẹ́ẹ̀ sì tí ẹ àgbẹ̀dọ̀ ọ̀rọ̀ tí ọba ti jẹ́ pé ó kó àìrí papọ̀ tàbí pé ọ̀nà tí wọ́n fi tí ọ̀rọ̀ wọn fi tàbí pé tí ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yẹn á lé lówó gbó ọ̀rọ̀ ó gbé ẹ̀rí tó bá wá ń bẹ̀ táà nílò kankan pàkàtì òun ló dájú kí á lọ ẹ̀rẹ́ pàkàn kápá apákàtì. So wọn náà máa ń sọ wọn ní túmọ̀ ọ̀rọ̀ àwọn onímọ̀ bí òfin wa pé àìmọ́lò kàlámì awlámi ìhìnàlì yìí. So kí wọ́n lọ ọ̀rọ̀ lọ́nà tí ẹ pé ó dá tí ó tó da kí wọ́n lò ó dájú kí wọ́n sọ pé kí wọ́n sì má lọ̀rọ̀ tó wá rọ́bìṣẹ̀ lọ́kọ́ sọ pé kí wọ́n sọ̀rọ̀. So àbíká sọ kọ́ìdà tó sọ pé aljamu awla mata ma amkan, ọ̀nà tá a bá lè sọ ló da ẹ̀rí tó bá wá tó dàbí pé ń takora tá a rọ́nà láti fi lò lálò papọ̀ tí òfin ní lọ́nà tẹ́ pé á fi pé kò takora wọn, ó dájú pé ká sọ pé ọ̀kan lálò àlò kan lọ. Wal jam'u wajibun mata ma amkana illa falil akhiri naskhun buyyina. So látara bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn fi tẹ̀wọ̀n ju ọ̀rọ̀ àwọn díẹ̀ náà onímọ̀ tó pé àlè lo ìkan tí wọ́n bá yẹ fọ́tò àbẹ̀mí kọ́dà bó jẹ́ pé à ń lọ lò yẹpẹrẹ, à ń jókòó lórí ni, à ń lọ́dọ̀ lórí ni, à ń tẹ́ mọ́lẹ̀ ni, à ń tẹ́lọ̀ tẹ́ bọ̀ ni, so òun ló tẹ̀wọ̀n. Bákan náà asbab tarjih etí à ń lò lópa ń tẹ́ mọ́lẹ̀, à ń lọ dọ̀kọ̀lẹ̀ lórí, à ń jókòó lórí, à ń tẹ́lọ̀ tẹ́ bọ̀. Ẹ rí i pé ó yàtọ̀ sí ìdẹ̀kùn bẹ́ńbẹ́, ìdẹ̀kùn bẹ́ńbẹ́ ọ̀rọ̀ yẹn ju ká sọ pé gbogbo bí tí fọ́tò rẹ̀ bá ti bẹ́ńbẹ́, kọ́dà bó jẹ́ pé nǹkan tí ń bá bẹ́ńbẹ́ à ń jọ̀kọ̀lẹ̀ lórí ni o, à ń jọ̀kọ̀lẹ̀ lórí ni o, à ń tẹ̀lọ̀ tẹ́ bọ̀ de kò bá mu. Ẹ rí i pé ìdẹ̀kùn bẹ́ńbẹ́ ọ̀rọ̀ ìtọ́nà tó ti yé. So ń bá kọ́ìdà tí ń bá tí ń bá ọ̀rọ̀ náà bá tó sọ pé yuridu Allahu bikum al-yusra wa la yuridu bikum al-usra, Ọlọ́run bá fẹ́ dẹ́kun fún wa, kò fẹ́ ìnira fún wa. Máa àwọn àti ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wa ma ja'ala Allahu alaykum fi ddini min haraj, kò tẹ́ wa máa ní wàhálà Ọlọ́run ọba kò fi sínú ẹ̀sìn wa. So wọ́n bá sọ pé gbogbo nǹkan tí èèyàn bá nínú rọ́ọ̀gì ńlẹ̀ àbí tí wọ́n bá ń tà èèyàn gbọ́dọ̀ rà, tí wọ́n bá ti àkàbẹ̀ ní sí ọjọ́ èèyàn ní ọjọ́ ẹranko ní rárá rárá. So Ọlọ́run ọmọ bí ìnira ṣe ìnira tí wọ́n kàn án èèyàn. So yẹ tí wọ́n bá ti kó tó rárá ṣe àti ọ̀pọ̀lọpọ̀ bí àwọn rọ́ọ̀gì mi àtàwọn kẹ́pẹ́sì mi àtàwọn bí pílókèsì mi kẹ́sọ̀ èèyàn lè fẹ́ kù, èèyàn lè fẹ́ nǹkan báwọn kù bẹ́ẹ̀. Táwọn àlùmí bá sọ pé àwọn aládàá láti kí wọ́n má ní odò nǹkan báwọn lè rárá, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò lágbàá kí wọ́n ṣe bẹ́ẹ̀. Tá a sì ṣe ráwọn ẹ̀tọ́ pé odò kátó bá níbẹ̀ o, tí wọ́n bá lọ ń lò pé ìyẹpẹrẹ tí wọ́n ń dòkòló lórí, tí wọ́n ń tẹ̀lọ̀ tẹ́ bọ̀, tí wọ́n ń tẹ́ mọ́lẹ̀ pé kò sí láì fi bẹ́ẹ̀. Kí ló tà ní ṣẹlẹ̀ fúnra wa? Kí ló tà ní gbàdọ̀kọ̀ ṣẹ̀ríà? Ṣe ẹ̀ ló fi jẹ́ pé Ọ̀rọ̀ yìí náà lọ tẹ̀wọ̀n ju ọ̀rọ̀ àwọn ẹni kejì lọ. Nínú asbab tarjih bákan náà ni pé gbogbo àwọn tó bá lórúkọ kan báyìí sí ọ̀nà yẹpẹrẹ yìí tí wọ́n ń jòkó lé lórí, tí wọ́n ń tẹ lọ, tí wọ́n ń tẹ bọ̀, nǹkan tí wọ́n bá yẹ fọ́tò àbẹ̀mí sí, ẹ̀ rí i pé ó ti yàtọ̀ sí àwọn tí wọ́n ní fọ́tò ńlé, tí wọ́n ní fọ́tò àbẹ̀mí ńlé, tí wọ́n ní nílé pé àwọn nífẹ̀ẹ́ wọn, àwọn nífẹ̀ẹ́ kan, àwọn nífẹ̀ẹ́ tó wà ń bẹ̀, àwọn tí wọ́n ń gbé tóbi, àbí tó yẹ pé ó ti wá di pé ẹlòmíì fi ń sin nǹkan yẹn sóti ẹ̀ rí i pé ó ti yàtọ̀ síra wọn. Gbàtó ti yàtọ̀ síra wọn, dáadáa definitely dáadáa lára ti yàtọ̀. So òbílẹ̀ yìí túmọ̀ sí pé ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ pé gbogbo nǹkan tẹ́ bá fọ́tò àbẹ̀mí sí tí wọ́n bá ń lò nílò ìyẹpẹrẹ báyìí, so wọ́n tẹ lélẹ̀, wọ́n ń jókòó lé lórí, wọ́n lọ lé, wọ́n lọ, wọ́n bọ̀ lé lórí, so wọ́n tẹ mọ́lẹ̀, wọ́n lọ jókòó lé lórí. So ní tí ó tẹ̀wọ̀n fún àwọn ìdí wọ̀nyí Ọlọ́run àbáwá tó ní mímọ́. So ẹbí tí láti dùn bí àwọn masáìlú tọ́lọ̀ papọ̀ mọ́ hadithi yìí. So hadithi Anas وكان العشاء كرام so yẹ ẹ̀fẹ̀ so ti yẹ náà wọ́n pa masáìlú tó sọ́n bẹ́ẹ̀ tó mélòó ń sìn kó tó mẹ́fà. Náà náà bí mélòó ni ẹ́ so bí mẹ́fà wọ́n jẹ́ kí mẹ́fà ni. So tí a bá tó mẹ́fà tí a bá tó mẹ́fà kò ní jẹun kò ní kérésì márùn. So that nítorí papọ̀ mọ́ hadith kan yìí. So àwọn masẹ́ni mi tẹ́ pé ó lè ní ṣe pẹ̀lẹ́ náà, ṣùgbọ́n so wọ́n sọ pé àwa níbi kìtàbù sọ̀rọ̀ ànífẹ́ máa sọ eléyìí níbi so ti yẹ. So àwọn kan tó kàn ló pé tó ní ṣe pẹ̀lú hadith yìí nípa kìtàbù sọ̀rọ̀ tí wọ́n kọ sí náà ní ìta sọ yìí. Aṣọ tí wọ́n wọ̀ ní o, ilé tí wọ́n ti fẹ́ kírun ní ibi tí wọ́n ti fẹ́ kírun ní o. So ìtẹ́ tí wọ́n fẹ́ kírun ìtẹ́ ó lè ní tí wọ́n kírun tí wọ́n tẹ́ sí mọ́ṣáláṣí tí wọ́n jòkó lórí, ó lè ní nǹkan báwọn. So ló jẹ́ pé àti ọgbà ní kíní yìí ní ṣe pẹ̀lú àwọn kaba yìí láti dára láti sọ àwọn mọ̀sáìlì yìí síbi níbi hadith yìí. So ti bẹ́ẹ̀ náà ni ẹ̀tọ́ àfi irú aṣọ yẹn kírun. So àwọn àbàlà tó ní ọ̀nà àdàdo báyìí. So àwọn ọmọ ká àdìsí síwájú wọn ká fi tó kunu àsìkò yìí ká fílẹ̀ fún question torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ní àwọn ẹ̀dá question. So now Alhamdulillah àsìkò ti change nsìn ọ̀rọ̀ yìí tó ọdún tí wọ́n gùn sí. So ẹ̀ka náà wọ́n tọ́ bá ní question náà wọ́n àbàlà tó ní ọ̀nà. Assalamu alaikum salam. Wa alaikum salam.
Ṣé kí wà ní mọ́tò kí wọ́n drive kí wọ́n máa jẹ?
Ẹ́
Ṣọ́tọ̀ kí wọ́n drive nínú mọ́tò, kí wọ́n wà ní mọ́tò, èèyàn ń drive ní àbọ̀ wọn yẹn, kí wọ́n máa jẹ nǹkan while driving, kí wọ́n máa jẹ nǹkan lẹ́nu, àbí kí wọ́n máa rìn lọ, tàbí kí wọ́n kí wọ́n máa drive mọ́tò, èèyàn rìn lọ, wọ́n á rìn kí wọ́n máa jẹ nǹkan ní títì.
kéèyàn máa jẹ nǹkan tí wọ́n bá ń kí a jẹ nǹkan lórí ìdó náà àbí kí a mọ nǹkan lórí ìdó. So nínú àwọn nǹkan tí ṣẹlá kórìíra rẹ̀ ní ṣùgbọ́n kìí ṣe haram sótìyẹ ìgbà tí náà kàtà yẹ pé wọ́n kà kún tó yẹ pé lè ọ̀tàkọ̀ ìdánmọ́láàbí yàn sóyè nínú àwọn qawadih àbí khawarib al-muru'a lọ́dọ̀ àwọn onímọ̀ ní sóyè wọ́n pé ẹ̀rí pé tí wọ́n jẹ kaná títí náà tó bá ń jẹ kaná lórí ìdó ẹ̀rọ nínú àwọn àgbàlagbà náà sọ pé ètò tó jòkó àbí tó bá mu lórí ìdó sótìyẹ pẹ̀lú pé mímu lórí ìdó yẹn hadith wa tí Ànábì sọ pé sọlọ sọlọ kí a máa mú lórí ìdó sótìyẹ bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n ti yẹ pé àwọn onímọ̀ ń sọ̀rọ̀ lórí yẹn pé ǹjẹ́ náà yẹn ǹjẹ́ haram ni kíkọ́ tánà bí kọ́, ǹjẹ́ haram ni kíkẹ́ máa mú lórí ìdó yẹn, ǹjẹ́ haram ni àbí kíkọ́ tó kọ́ kò tó haram tó jẹ́ karaha sóyè. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé náà yẹn lè karaha ayé lè karaha ti tanzihiyya sọ pé kò bá mu àmọ́ kò débi haram. Táwọn rí pé ń tọ́fà tó fi jẹ́ pé kọ́tà náà bí kọ́ mẹ́rin ni pé Kì í ṣe ti haram. Wọn ní anabi sallallahu alaihi wasallam zamzam. Ní hadith sọ sahih pé anabi ọmọ zamzam lórí ìlú. Anabi ọmọ zamzam lórí ìlú sallallahu alaihi wasallam. Inú òfin wọn inú qawaid usul fiqh, fi usul fiqh ni pé tánàbí bá sọ tó bá kọ̀ pé ká má ṣe nǹkan sallallahu alaihi wasallam, tó bá ṣe nǹkan yẹn, ṣíṣe tó ṣe òun ó fi ṣàlàyé pé kíkọ́ tó ń kọ́ kì í ṣe haram. Tó yẹ pé kíkọ́ makruh lásán sọ ti yé wa. Aṣọ tí ń jẹ́ ẹ̀sùn makruh ti tó láì mọ ìgbà sọ ti yé. Bàtí àwọn anísọ́pá anábì ṣe makruh, anábì ṣe makruh sallallahu alaihi wasallam, ó fi iṣẹ́ rẹ̀ yẹn tó ṣe ó fi ṣàlàyé pé kíkọ́ tó ń kọ́ nǹkan yìí o kì í ti haram sẹ́yìn pé wọ́n máa lẹ́sàn lórí tó ṣe nítorí pé ara tó tiẹ̀ náà ló ṣe yẹn. Wọ́n láti pé òjíṣẹ́ náà bá balligh ma unzila ilayk fa in lam taf'al fama ballaghta risalatahu. Ó fi ṣàlàyé náà ni. Hada wajhu min awjuh al-bayan. Ó fi ṣàlàyé pé nǹkan náà fi náà pé nǹkan tó ń kọ́ yìí o kì í sì ti haram, ti makruh lásán ni. Ṣùgbọ́n àti ẹni tó bá ṣe lẹ́yìn ẹ̀ wọ́n máa sọ pé ṣe makruh ó ti yé. So lẹ́yìn ìgbà táwọn anábì tí wọ́n sọ pé sọlọ sọlá tó ní káwọn mú lórí tó kọ́ bá káwọn mú lórí ìdò tó wọn wá mú zamzam lórí ìdò, ní túmọ̀ sí àti zamzam omi ní àbí ẹ̀sọ́ ni omi ní túmọ̀ sí pé ìmọ̀mú lórí ìdò ọ̀hún kí wọ́n máa mú lórí ìdò dájú kí wọ́n mú lórí ìdò lọ́dún kì í ṣe ìwọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ma sọnù. Àwọn onímọ̀ mi lọ sí pé haram ni, àwọn sì rí pé ti zamzam tá nábì mú lé zamzam kì í sọmi lásán, so kò dàbí omi lásán yòókù. So yóò ná àwọn khawas, àwọn khasiyat ní tó ti yé. So mímú láàánú bí mo lórí dòrò kò lè sọ̀rọ̀ fà, kò lè gbé kíkọ̀ tó kọ̀ fún wa fún wọn bí haram lọ síbi kàráhà. Ṣùgbọ́n àdébẹ̀rẹ̀ ọ̀nà tí wọ́n rí, ṣùgbọ́n tó ẹni pé ní Abubakar rẹ̀ dẹ́la ìgbà tó mú lórí dòrò ó padà bí tó fi bí omi yẹn, so that àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But n tó tẹ̀wọ̀n ní ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ pé náhìó kíkọ́tà níbi ká máa mú mi lórí ìdó lòlùkàrọ̀ hàn lẹ́sẹ̀ lè tàrí sọ̀rọ̀ jẹ́ pé àwọn sálàfù tó pé ohun tó mímí lórí ìdó ń bẹ, so gẹ́gẹ́ bí Ali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n túmọ̀ sí pé tí wọ́n rí náhìó yẹn sí lòlùkàrọ̀ hàn lá lè tàrí tó bá jẹ́ pé èèwọ̀ ni kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ nù wọn Ọlọ́run bá tó ní mímọ̀. So wọ́n kọ́ sàlẹ̀ ìlàkùn bẹ́ẹ̀ náà jíjẹ náà, so wọ́n lọ sí kìyàsí lórí wọ́n fún nídàájọ́ mímu kan lórí ìdúró sóti yé. Ayé àmàkànnà bá sọ pé tí màkúrò gánà lórí pé nítorí ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ kò bá mu kí ọmọ mu lórí ìdúró bákan náà tí ò sí tí ò láì nídìí kan, àbí kí wọ́n máa jẹ kan lórí ìdúró láì nídìí kan sóti yé. Kí wọ́n jẹ kó lọ jòkó bì kankan jẹ àbí kó mu, àbí tó bá pé ibi tó wà, àyè tó wà, àbí tó àbí bí kọ́ndíṣà ṣe rí, àbí kó jẹ lórí ìdúró, àbí kó mu lórí ìdúró nìkan ló kù sóti yé wa. Ìmọ̀ yàtọ̀ sí yẹn kò sí bùkátà wọn fẹ́ jẹ tí ọ̀lẹ́tọ̀ kí wọ́n jòkó jẹ àbí kó fa padà jẹ, so kò ní kí wọ́n dó jẹ, wọ́n làbọ̀ sí nǹkan náà kọ́ làbọ̀ sí bisikíìtì tó ti yé wa. So aláwọ̀ bàlá tó ní mímọ́ àti pé àwọn onímọ̀ kàró eléyìí kún nù kàwáríkì àbí kàwáríkì nùrù à ẹni tó lè ba ọmọlábí yàn jẹ níbi tí wọ́n bá ti kárò kàbẹ́ yẹn kún. So ti yé. Àwọn ọ̀rọ̀ pẹ̀lú ẹni tó bá jẹ́ special, ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ Muslim, so àwọn àgbàlagbà máa ń wọ pé báwo lọ sí ń jẹun lórí Dubai àbí báwo lọ sí ń mú nǹkan lórí Dubai, ẹni kan sọ kó jókòó kọ́lá bó ṣe ń lé gan pé jókòó jẹun, jókòó ohun tó ń mu so ti yé. So ọ̀nà àmàlà tó ní mímọ́ fún mi. Tó bá jẹ́ pé àwọn àrùn mọ́tò ní àbá lè dúró pẹ̀lú mọ́tò ẹ̀kọ́ jókòó ní mọ́tò ẹ̀kọ́ mu tí ó mu àbí kó jẹ tí ó jẹ. So àbí tó yẹ kó kọ́níṣẹ́ tó bá wà àgbà bẹ́ẹ̀ so ti wà gẹ́gẹ́ bí tí ń lọ tó sì lè kọ́ sáré kan wọ́n fẹ́ sáré jẹ nǹkan tó ṣe bẹ́ẹ̀. So ìmọ̀tò ìbá rí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. So torí pé ìgbà tẹ́ pé tí wọ́n bá ń jẹ nínú mọ́tò lọ tí ó sì rẹ́ àti dúró tí ó fi ara balẹ̀ jẹ nǹkan yẹn àbí tí ó fi ara balẹ̀ nǹkan yẹn, bí ẹni tí ń jẹ ọ́rìn tí inú mìíràn náà ni so ti yé. Ní ọ̀tún máa mú nìkan máa jẹ ẹ̀rín, ó tún ju kékeré kan dúró lásán lọ so ti yé wa náà, especially tó bá jẹ́ ẹni tó jẹ́ lẹ́sìn. So ìgbèrú kaba àwọn tí wọ́n máa fi wé àwọn ẹlòmíì tí ọ̀kẹ́sì kún.
Tó ti yẹ kí wọ́n máa jẹun wọ̀ ní títí káàkiri kí wọ́n sì gbẹ̀ kí wọ́n sì ti yé ẹ̀hẹ́n so wọ́n yàrá sọ tó ní mímọ́ náà tó ti wọn alẹ́ kò sọ̀rọ̀ àṣọ.
Ìbéèrè tó ní pé tí èèyàn bá ń kírun lọ nísìnyí, tí èèyàn tó wá kírun tán, tí èèyàn wá rántí pé aṣọ tó ń fi kírun ẹ̀gbin ń bẹ níbẹ̀, ó sì ti kírun tán. Wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé yóò dá ìrun yẹn padà ní àbí báwo ni ó ṣe
Lórí ẹ̀sìn wọn.
Bóyá bí ọmọ tọ̀ sí yàn lára, àbí ká sọ pé bóyá ìgbà tí wọ́n á kírun tán lèèyàn á rí bóyá bí ìgbẹ́ níbi ìtọ̀ yẹn á níbi aṣọ yẹn.
Tó bá jẹ́ pé nàjásà torí nàjásà yàtọ̀ sí hadas, so a ti sọ yàtọ̀ láàrin méjèèjì, so dáhùn lómi ṣe káltù láàrin méjèèjì. So ní kúrúṣà tó etí nítorí bí orí bí ìgbẹ́ àbítọ̀ níbi aṣọ ẹ̀ àbí níbi aṣọ ẹ̀ sótìyé tó máa tọ̀ sí bí yọ́yà jẹ́ orí kọ́ máa lẹ́yìn ìgbà tó ti kí wọn tán àbí ó gbàgbé gábí tá a sọ pé dábàá dúró àwọn onímọ̀ pé izalatu najasa wajibatun ma'a dhikri wal qudra, pé wà tí ẹ̀gbin bá ti wà lára yẹn bí ìgbẹ́ ni àkáǹkùn lọ àbí tọ̀ ni àkáǹkùn lọ tó wà lára yẹn ni o, àbí ibi aṣọ ni o, tí yẹn gbàgbé àbí tí yẹn lágbà àti mú kó wọ́n bá fi kírun bẹ́ẹ̀ aṣọ sóyè kò sọ̀rọ̀ àyàn léèyàn lórí ńgbà yẹn. Èèyàn yẹn ni pé ìgbà tó jẹ́ràn léèyàn lórí pé kí wọ́n mú kó ni pé tí yẹn bá lágbà àti mú ẹ̀gbin yẹn kó lára sóyè. Nísìn bóyá yẹn wá níbì kan ìgbẹ́ yìnyín la àbí tọ̀ àbẹ́nìkan da ìtọ̀ ọkàn ta sí aṣọ yẹn bí tí àwọn wà kò tiẹ̀ sómi kò sí kí ní nǹkan kò sí nǹkan sótìyé ẹ̀hẹ́n ẹ̀yìn nǹkan kò sómi tí wọ́n fi ṣàlọ́ àlá ẹ̀ ń sẹ́ àmú mi kò sí àpé irú eléyìí kò lágbàá nígbà tí ò lágbàá ti mẹ́jẹ kò lára àti fẹ̀gbọ́n kò lára àbí ẹ̀hẹ́n irú eléyìí kò sọ ẹ̀ nígbà tí ọ̀rọ̀ kò sọ ẹ̀ lórí pé kó mú kó tó láti. Bẹ́ẹ̀ ni ẹni tó bá gbàgbé náà, ẹni tó bá gbàgbé la yukallifu ẹ̀sọ́ rabbana la tu'akhidhna in nasina aw akhtana رفع عن أمة الخطأ والنسيان وما استكره عليه وما استكرهوا عليه. So ṣùgbọ́n ìgbà tí tó jẹ́ dandan lórí àti àwọn ọmọ ẹ̀dín kò lára ìgbà tí àwọn bá lágbà tí mo kó lápẹjù omi ń bẹ oró ni ó sì rántí pé àmọ́tà sí òun la àbẹ́dùn la àbí tọ́ta sí òun la níbì kan àbí ẹ̀gbẹ́ yìí òun la níbì kan, so àbáṣọ dandan ni kò sì kírun tí ọba tí bá dábẹ́ kírun kò ní ọ̀nà nǹkan tó gbàgbé àbí tí ọba lágbà pẹ̀lú ọgọ́rùn kò sí báyà láìfi tó ti yé òrùn rẹ̀ lálàáfíà tó ti yé ẹ̀hẹ́. So táwọn onímọ̀ ń kàfẹ́ ni pé tọ́ba yẹ pé kírun kásìkò òun yẹn tó kọjá tọ́ba ti wá lágbà àti méje kò lára alápèjúwe àbí wọ́n padà rántí kírun yẹn kásìkò òun yẹn tó kọjá, àwọn onímọ̀ nífẹ̀ẹ́ pé wọ́n ń ṣe aláfẹ́ pé kó tó yẹn kí wọ́n sọ pé ìrùn yẹn ti kọjá. So àwọn àbàdà tó ní mọ̀ àdìsẹ̀rí ànábì hadith ànábì sọ̀sọ̀rọ̀ hadith Jibril tó wà bá náà.
Àwọn owó tó ń pé ó ya àwòrán, àwọn owó táwọn náà ya àwòrán tó ya.
Àwọn owó a ti sọ àti àwọn náà àmọ́sá ti sọ nípa alẹ́ yìí so bóyá ẹ máa gba kíní lọ́wọ́ sọ ẹ̀ ń tọ́ bá kára ti tilẹ̀ sọ ẹ máa dára ẹ̀ á ti sọ ẹ lẹ́yìn rẹ̀ lè dáwọ́ síta ẹ̀ lè ṣe kíní sọ lọ́rúrà nìyẹn tó ti yé ní àbá ní èèyàn tí àwọn bá kí ẹ ṣé ní àwọn bá kírun ìfẹ́ tí wọ́n kó pé àwọn bá kírun sọ ẹni tó bá kó fún ẹjọ́ kírun náà ni ẹ̀yìn tó kó fẹ́ níbọ̀dì pé bá ń kó lọ́wọ́ tó di pé fọ́tò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ń tẹ̀yàn màrí tó ti àbí kí wọ́n fi pàṣẹ rẹ̀ torí pé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ so ìdájọ́ aláṣọ nípa mọ́sálà yìí síwájú sóyé nítorí wọn ni pé eléyìí ò sì kò wọnú àwọn àdéhùn ní kí a máa ní kàtí fọ́tò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sótìyé Ọlọ́run bàbá tó nínú náà. Níta fẹ́ nípa ẹ̀dá kún kí a máa ṣe mọ̀lọ́jà ẹ̀kọ́ wa, a máa ṣe revision àwọn ẹ̀kọ́ wa. Anytime ni ẹni Ọlọ́run lè ṣàdánwò ìgbà tí Ọlọ́run lè dánwò pẹ̀lú àwọn kan yìí. Kí wọ́n tó máa wá dojú káàkiri tí wọ́n sì kọ́ ẹni kò ní bá mu àbí tí wọ́n kàn kàlà lè béèrè lọ́wọ́ yẹn ta. Èèyàn kì í sọ bí wọ́n bá ṣe ń dẹ́kọ̀ bẹ́ẹ̀ náà ṣe máa ha èèyàn sáré máa ṣe revision yẹn.
Wọ́n ṣe revision yóò ṣe rẹ̀ máa hànà nìyẹn. Èyí wọ́n ti kó bẹ́ẹ̀ lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má ní àwọn pé tòní yìí yóò dọ̀la tọ̀lá dọ̀la tún da so kò ní bára wọn, ó lè má bára wọn, ó lè tún ara á di gọ́bọ́ ẹ́ ara bẹ́ẹ̀ tuntun náà sọ wọn kọ́ ṣe àmì àwọn sọ̀rọ̀ náà náà. Aleykum salaam.
Lẹ́yìn tèmi pé ìjọ wà lára kéèyàn sí àbòsí fún yàn, ọ̀rẹ́ pé bóyá ìgbà àwọn òṣìṣẹ́ síbi iṣẹ́ tó yẹ pé owó téèyàn ń fún wọn, owó yẹn yàtọ̀ síra wọn. Sọ pé àsìkò tó náà jọ mọṣẹ́ náà jọ tó lọ sí iṣẹ́. Ẹlẹ́kejì pé ìjọ wà lára àbòsí nípa pé tẹ̀ bá délé àlùwàlá, àwọn àgbàlagbà lẹ́tọ̀ọ́ láti ṣe àlùwàlá, ṣùgbọ́n àbí tó fún àṣàlùwàlá yẹn sí lọ́wọ́ ọwọ́ àwọn èkéjì wà tó wá gbà lọ́wọ́ pé ẹ̀yìn tí mo ní bùkátà sí àlùwàlá yẹn.
Ìdáhùn àkọ́kọ́ tí èèyàn bá gbà ọ̀ṣẹ́ pé kí wọ́n ṣe kan tó yẹ pé iṣẹ́ kan náà ní kí wọ́n jọ ṣe, tó sì jẹ́ pé ọdún wọn lọ́jọ́ ṣiṣẹ́ yẹn bákan náà, tí sì pé àwọn kan ṣe mẹ́lẹ́ pé àwọn kan ló ṣiṣẹ́ ju àwọn kan lọ sóyè, kódà kí èèyàn jẹ́ kí wọ́n wọ́n jura wọn lọ. Wọ́n sọ pé iṣẹ́ téèyàn gbà wọn sí òun, èèyàn ti pé iṣẹ́ yìí nínú àládà àti mọ̀ pé ẹni tó bá ṣe iṣẹ́ báyìí bóyá fún hours báyìí ni ó ti ní etí ń gbà, àbí iye tó ṣe yìí iye tí a máa ń gbà ní. Lápèjú ẹni tí a máa gba bricklayer gba 100 blocks tó bá mọ bóyá náà máa ma lójúmọ́, àbí 200 ní ẹnìkan nìyẹn lápèjúwe sóyè. So wọ́n ti ní etí ń gbà bóyá 2,500 nígbà ẹ̀hẹ́ àbí 3,000 lápèjúwe sóyè. Ẹ wá dẹ àwọn márùn síbẹ̀, ó kálukú wọn jọ ṣiṣẹ́, iṣẹ́ wọn jọ dáa náà nìkan pé ti ẹnìkan ọ̀dà sóyè, àbí ẹnìkan máa 150, ẹnìkan máa 200, tọ́jú pé 200 ní ọ̀rẹ́ kí ọdún wọn mọ ẹnìkan ẹ̀kọ́ kálukú wọn mọ soso ti yé tí ò rí bẹ́ẹ̀ ẹ̀hẹ́n kò bá mu kó wọn yàtọ̀ tó wọn wá fi lè yàtọ̀ àbòsílẹ̀ yẹn ṣe, àbòsílẹ̀ yẹn ṣe. Tíṣe ẹnìkan bá dájọ́ ẹnìkan kan jọ máa wọ́n jọ máa jẹ́ kí wọ́n máa iṣẹ́ ẹnìkan wá dájọ́ ẹnìkan lọ́tọ̀ nìyẹn. Èyí jẹ́ kí wọ́n máa pẹ́tọ̀ iye owó ṣe yín nì, ṣùgbọ́n ẹni tó ṣiṣẹ́ rẹ̀ dára títí ọ̀tí ẹ̀wọ́ rárá tí ò ṣe ó bẹ̀rẹ̀ tó plan mo jẹ́ tó sẹ́fẹ́ sẹ́fẹ́ pẹ́tọ̀ mo fi 1,000 kún tẹ́ lé kún tẹ́ tó sì fà á níbẹ̀ lójú ọdún wọn gán náà ni tí wọ́n ṣe bẹ́ẹ̀ á pé kọ́mọdé tó ṣe kọ́mọdé àkọlé mẹ́tì fún wọn kálukú wọn náà sọtò kékeré wọn máa ń ṣe tí wọn bá ṣe ń ṣe kínní àbí pé ẹ̀wá tó ṣe rẹ̀ dáadáa o, iye tó yẹ kó gbà báyìí báyìí tó náà sábà pé ó ṣe àwọn ọ̀dà tí o bá tí mo sábà sọ ni pé tí àwọn òṣìṣẹ́ tí wọn bá gbà kí wọ́n ṣiṣẹ́ kan ẹ pé iṣẹ́ kan náà wọ́n àdìjọ ṣe tí wọ́n ṣe dáadáa tí ò láàyè tó kálukú ṣe tẹ dáadáa, ọ̀tọ̀ kí ìyàtọ̀ wà níbi owó tí wọ́n fún wọn, owó tó yẹ kí wọ́n fún wọn náà ní kí wọ́n ṣe sótìyé. Ọlọ́run àbàdàn yẹn àbá tó ní mímọ̀ tó nípa yẹn ni. So tí ọ̀nà mi tẹ́yìn kan bá ṣe dáadáa fún yẹn lọ́nà mi ọ̀tọ̀ nìyẹn, kì í ṣe níbi ọ̀rọ̀ ṣẹ́ tó ti yé wa. Ọlọ́run àbàdàn tó ní mímọ̀. Nípa àlùalá, àgẹ́ àlùalá táwọn mẹ́kẹ́ bá ti kọ́kọ́ dé wá tó bá ti ṣíwájú àwọn àgbàlagbà dédé àlùalá àbí wọ́n ṣíwájú wọn má bì wọ́n fẹ́ máa ṣàlùalá. Wọ́n rò pé àwọn ọlọ́mẹ́kẹ́ ọ̀gá náà ẹ̀rọ bí wọ́n ti bàlágà, ẹni tó bá ti bàlágà ti kó lọ́mẹ́kẹ́, ọgbẹ́ni tó bá ti bàlágà lọ́kùnrin lóbìnrin ó ti kó lọ́mẹ́kẹ́. Lóòótọ́ ọmẹ́kẹ́ náà máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ àgbàlagbà, ṣùgbọ́n kì í ṣe pé ọmẹ́kẹ́ tó pé kì í ṣe pé ọmẹ́kẹ́ ní ọmọ wa jẹ́ níjẹ́ pé bóyá nítorí sọ̀rọ̀ lórí àgbàlagbà kò sọ̀rọ̀ lórí àwọn onírẹ̀sìn rárá. Àfi àwọn kankan tó yẹ pé bóyá ìdí kan lè fà á tí nítorí sọ̀rọ̀ lórí lágbájá kò sọ̀rọ̀ lọ́dọ̀ làkàṣègbè, kì í ṣe pé torí kékeré mọ́ yóò máa náà àdájọ́ kan tí wọ́n máa náà kan tí wọ́n máa fà á ní sótìyé. So bóyá tó bá ti bàlágà ẹtí bá kan náà bí takalif báwọn wọn ṣe béèrè lọ́wọ́ ṣe ní béèrè lọ́wọ́ ẹni tó bá bí ṣe béèrè lọ́wọ́ ọmọ 80 years, 70 years, 60 years, 100 years, 90 years, bẹ́ẹ̀ ni sì máa béèrè lọ́wọ́ ẹni tó yẹ pé ó ti di 15 years, ó ti bàlágà, ó ti di 16, 17, 18, 19, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́bẹ̀ sótìyé ẹ̀ so ẹ̀yà gbọ́dọ̀ ẹ̀ ń jẹ́ ọ ti dàgẹ̀ sí ọjọ́ ọ̀dàgẹ̀ yọ sàlọ̀ lánàá ọ̀dùn kí ni wọ́n wò tó fi dòkó lẹ̀ tó máa ń tọ́ ẹgbẹ́ fi dé wá tó fi dé máa sáré sí ọ tó fẹ́ sàlọ̀ lá so tí èyí ò ti kó ní kíní nù. Àmọ́ tó bá yẹ pé mo máa yíìz irun tí ó kílò tọ́ kì í sọ̀rọ̀ yẹn, so yẹ kì í sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èèyàn lè kíjà má pẹ̀lú ẹ̀. Ẹni tó bá ti wà mo máa yíìz tó ti mọ̀ tó sósì jẹ́ pé wọ́n á béèrè question lọ́wọ́ lè dáhùn, wọ́n máa tóbi dáhùn só ti yé.
Ó ti mọ ní yàtọ̀ sí ní sómi, ó ti mọ gbé nǹkan báwọn ti mọ tó ti yé wa. Ẹ̀hẹ́n. A sọ nípa mọ̀mọ́ yìí náà dáadáa àti sim tàbí yìí àti sọ dáadáa. Tọ́wọ́n bá ti wà bẹ́ẹ̀ irú ọmọ wọn tàṣí ẹ̀ yasífì ní kọ́ọ̀dù jama'a ti máa èèyàn lè kí jama pẹ̀lú ẹ̀. Ó ti mọ bí wọ́n ṣe ń kírun, ó ti mọ bí wọ́n ṣe ń kírun lórí ẹ̀ bẹ́ẹ̀ sọ ti yé. Yàtọ̀ sí ọmọ eke lásán, ọmọ eke lásán tí wọ́n mí nǹkan tí èsì mọ̀mọ́ yìí tí ó ti mọ̀ kan tó yẹ pé bá dé bá ń kírun gan yóò tún fi sáfúlẹ̀, yóò tún lọ, wọ́n tún bá tiẹ̀ lọ, yóò tún padà wá ó lè tán. So irú eléyìí yàtọ̀, so irú yẹn wọ́n lè dàgé lọ́wọ́ ẹ̀ so ti yé. Ẹ̀hẹ́n. So that ìyẹn ò sì ní gbangba pé bí kí n gbá yọ báwọn náà tó jọba ti gbọ́ lójú ẹ ti ń kọ́ ní kàtí ọ̀dára kékeré nù ìmọ̀ràn ká ò fún àgbàlagbà ní àgé kí wọ́n fi ṣàlọ́lá náà so yìí ẹ tẹ́ tó ń kọ́ pé àwọn tó ń respect àgbàlagbà pé kí nínú so ti yé wa. Ẹ̀hẹ́n. Wọ́n yàtọ̀ síra wọn. Tòtẹ́ yẹ pé mọ̀mọ́ yìí bá ní tó bá mu náà dùn náà pé kò yẹ kí wọ́n da àgé lọ́wọ́ ẹ̀. So yóò tẹ̀ tó ọmọ yóò máa encourage irú ọmọ wọn náà pé èèyàn tètè máa ń dé mọ́sálásí, ẹni tó fẹ́ kírun yóò ti dé mọ́sálásí pé ti ṣàlọ́lá, yóò ti máa prepare fún un síwájú kí wọ́n tó ṣe kọ́mà ní tí ó fi máa gánkọ̀ tó ti yé. So bó ṣe yẹ kí ó jẹ́ nu. So àbí tí wọ́n tó àwọn bá dé àgbẹ̀rẹ̀ máa dájú kalẹ̀ fún yàn so ti yé wa. Lẹ́yìn náà yóò máa encourage àgbàlagbà kó ti jáde ńlé, kó ti jáde ńlé. Wọ́n bá ti máa pé bàtọ́ bá di jẹ́ mi gbági wá tí ọmọ yìí so kò bá wọn. Ẹ̀yìn sì ń kọ́ àwọn ọmọ ní nǹkan tí ò ṣe náà tó náà bá ti ń dàgbà nítorí náà máa ṣe nù, nítorí náà máa ṣe nù kọ́nà kó ṣàmùnà wa. So ó sì jẹ́ nù wọn náà bá wọn tó ní náà. Last question. No. Ah. Ṣe ada Dr. Yahya lọ́kàn náà bọ̀ أنا هنا بẹ̀rẹ̀ هنا bẹ̀rẹ̀. Irú àwọn kan wọ́n bí bèbí spoon tí wọ́n gbé lọ sí school. Àwọn kan mìíràn bẹ̀rẹ̀ tí wọ́n ya nǹkan bẹ̀mí sí. Èyí tí wọ́n bá sì ya nǹkan bẹ̀mí sí, àwọn mìíràn bẹ̀rẹ̀ tí wọ́n lè fi erase, tí wọ́n lè dọ́gbọ́n erase ẹ̀ tí ó tẹ̀ gbé orí tí ó gbọ̀n bí àgbẹ̀ kìíní. Ẹ̀yìn àwọn báàgì mìíràn bẹ̀rẹ̀ tí ò ní kíní, àwọn báàgì mìíràn tí ò ní nǹkan bẹ̀mí. So bàdé ìlú ń bẹ. Alternative wà dáadáa. Alternative wà ẹbí ọdún ara báàgì. Àwọn bá ní mọ́tò ọmọ bẹ́ẹ̀ bá lọ wa. Tó ti alternative ń bẹ dáadáa. So alternative ń bẹ dáadáa pé àwọn báàgì tó kò wọn ya kàbẹ̀mí sí ń bẹ. Èyí tí wọ́n sì mí bẹ tá pé àwọn tí wọ́n sì yẹn àkàbẹ̀mí sí wọ́n lè má yọrí sí àbẹ́ kí wọ́n yọrí lásán. So orí lásán ṣe yẹn. So ti ẹ̀yìn tó bá tẹ̀lé ra eléyìí o so ti yé wa. Ẹ̀hẹ́n, kọ́ má ti kó orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí kọ́ ra ha orí kò. Nǹkan tí wọ́n bẹ tẹ́ ẹlòmíì rò pé bá ẹlòmíì rò pé tó fáìní àbí ọmọ mi rò pé abáyá mú yìí pé kí ni so that ẹ̀yìn ọ̀sán pé àkọ́bá mi èyí tó ní mú ìgànnì ọ̀bá mi so àbí kọ́ ra ìyá orí rẹ̀ kó ń bẹ́ kankan so bí àwọn tẹ máa exercise book táwọn máa ń ra ó jẹ́ kí máa náà làtọ̀ náà bá ti ra jọ́mi àti ẹ̀ bá rí mi torí ẹlẹ́mọ̀ ẹlẹ́wà exercise kan má rí tó ti kí ní jọ́mi àwọn náà wọ́n ti ra lẹ́sẹ̀ tẹ̀pù mọ́ níbi orí wọ́n ti ṣe pé kí ní sọ ẹ̀hẹ́n àbí kí wọ́n lẹ́mọ̀ odò fọ́tò so ti so bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n á sọ̀rọ̀ rẹ̀ fún mi.
Ẹ dákun, yìí tẹ́mi kan fẹ́ béèrè àlàyé sí nípa ìbéèrè tí wọ́n béèrè yẹn. Táwa wò ní ìsìn níbi àwọn ibi iṣẹ́, bóyá iṣẹ́ ìjọba àbáwọn iṣẹ́ tó dúró tó jẹ́ aládàáni. Wọ́n lẹ́yìn tó bá ní BSc, owó rẹ̀ yàtọ̀ sí BSc yóò
Náà mo ti sọ pé tó fi ṣe ájá kankan náà jọ ṣe nǹkan náà, but ṣùgbọ́n qualification bá pé qualification bá ti gbà wọ́n tí ì bá ṣiṣẹ́ ọ̀tọ̀ nìyí o pé qualification tó kálukú ní àwọn tó máa sanwó só ti yé.
iṣẹ́ kan náà dẹ̀ ní
Ṣùgbọ́n kẹ́hìn sọ àwọn náà pé qualification bá jùlọ àwọn lọ tó pé tí ẹ bá ju ti tẹnìkan ní máa ń ṣèmẹ́lẹ̀ kí láǹfààní qualification lónìí. Àwọn kan béèrè pé kí ló bá lọ sí gba iye Ghana gan ṣé kẹ́ ẹ pé wọ́n ọ̀rá àbí wọ́n tàbí àbí kìnnì kan náà gbé so ti yé. Ọwọ́ tó ń sun kíláàsì yìí ṣé kẹ́ ẹ pé ó ti sùn tó sì síwájú ọkàn ra kìnnì kan tó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ dànù. So yẹ so that pàtàkì jùlọ ṣá àlẹ́ńtáàj ló ṣe kókó jù abẹ́kọ̀ọ́ qualification máa ti lè gbà wọ́n lóòótọ́. So ẹni tó ní school start owó rẹ̀ ní tó ẹni tó ní first degree sóyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Lọ́tọ́ yẹ pé kèsì pé qualification pé àti gbà wọ́n o qualification jù wọn lọ́dọ̀ ṣùgbọ́n ṣé tí wọ́n bá ṣe iná bá ní ó kú bọ́lá bá ṣe fún kákù lẹ́bùn àti bó bá ṣe ní bó bá ṣe máa ṣe ṣètò láti fi fara Ọlọ́run bá ń bẹ̀. So ètò ẹ pé ṣe tiẹ̀ lọ́ba ju tọ̀ ń lọ tó bá sì dájú tọ̀ ń lọ so Tó láti jẹ́ ọ̀dà yẹ kó ju tiẹ̀ lọ tó ti yé bí ìyẹn sì jẹ́ nu. Ìyẹn sì gbọ́dọ̀ wọ́n pẹ́ torí pé ẹlòmíì lè níwà nù wọn, ó lè níwà wọ́n jọ iṣẹ́ kan náà, àbí kí iṣẹ́ rẹ̀ tí a má gbọ́dọ̀ tẹ̀ tí ò níwà. Ìwà tó níwò ọ̀nà míì náà lè máa fi san lẹ́sàn lẹ́yìn Ọlọ́run. Kankan owó iṣẹ́ tí ń ṣe, owó iṣẹ́ tó yẹ kó gbà nígbà bọ́ọ̀lù ọba yẹ kó tó tẹ̀ tí kò níwà tí ṣe rẹ̀ dáa, ó sì ṣe bó ṣe kó ṣe sóye owó rẹ̀ lè tó sóye. Tí wàá rẹ̀ bá tiẹ̀ dá, ó yẹ kí wọn náà lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Lára àbádá dáná pé tí wọ́n bá ní kó ṣe kó ṣe, ṣùgbọ́n ọlọ́mọ fún yàn lẹ́bùn jù rẹ̀ lọ. Tí ọba lẹ́bùn tó tọ̀ tọ̀hún, owó tí ó ju ti tẹ̀ǹtì wà rẹ̀ dá lọ tí ẹ̀bùn rẹ̀ tó tọ̀ náà lè máa fún ní nǹkan mi pé gẹ́gẹ́ bí wà tó da àbẹ́sìn bẹ́ẹ̀ lára àbí ṣe súnà ṣe ǹlẹ́yìn ṣe súnà lápèjúwe ṣe iṣẹ́ rẹ̀ dá tí tẹ̀ǹtì ó ṣe súnà tó pé bídíà ló ṣe so that definitely ò lè fi ẹ̀tọ́ rẹ̀ dùn só ti yé. Àwọn kan kó ṣàmọ̀nà wa ó ti jẹ́ nìyẹn. Láti kọ́ ṣe dákun torí time.
Báyọ̀ tó ń sọ pé tí for example èèyàn fẹ́ sọ̀látù wítìrì, téèyàn bá rí nẹ́fìlà rẹ̀ yẹn ní alẹ́ téèyàn.
Tí wọn bá ti rí yàn tó bá ti ní àárọ̀ tí wọn bá ti yọ sèyàn lè yan wítìrì yàn padà. So tí yàn bá wá ń kí ẹ̀yọ́ fèrè rákà kan lékún. So yẹ akẹ́mẹ́ta bá ní yóò kiri mẹ́rin, tẹ́kẹ́ mẹ́rin márùn bá ní yóò kiri mẹ́fà, tẹ́kẹ́ méje bá ní yóò kiri mẹ́jọ, tẹ́kẹ́ méje mẹ́sàn-án bá ní yóò kiri mẹ́rin. So torí àwọn anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ àbúrò sọ̀rọ̀ hadith náà láṣà pé tí orí ìdẹ̀ bá fátà rẹ̀ lọ, tí ọba sùn gbàgbé orí ìdẹ̀ lóru, àwọn anábì ọba sùn gbàgbé orí ìdẹ̀ lóru tí máa ń ká lóru tí máa fi yan nẹ́fìlà ní ọkùnrin tó bá sùn gbàgbé àbí ọba sùn tó fi kọjá sílẹ̀ fi mọ́ àbí ó gbàgbé, ọ̀nà anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ yóò kì í ṣàfà, yóò kì kàn lékún, yóò fi rákà kan lékún tí máa ń kí. Sóyè tó mi bá yọ ìjọ kejì Ọlọ́run bá tó ní ọmọ bó ti jẹ́ mi. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت.